Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 15. Ikọ̀ ṣaápọn láti kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, é nílò láti atijú. Kò á rè ayọ̀ á pín ọ̀rọ̀ Ọlọ́run kó ti tọ́ àti bó ti yẹ. Mo mú yí ké sí kété rápátá kọ́ Ọlọ́run ti gbọ́kànràn là. Bí kàn tẹ̀síwájú, kàn tẹ̀síwájú, gbèsè àyìyẹ ni láti kẹ́kọ̀ọ́. Ṣé irúgbà ìkẹyìn ká ẹ̀ á bá àti Ọlọ́run ti wá èèyàn sójà jagunjagun ìgbàgbọ́. Ká ṣaápọn, ká tiraka, ká gbìyànjú láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní dujúdujú. Ṣé Bíbélì ní bá rí? Bíbélì ti ń lébẹ̀ láti ọdún bọ́dún. Ọkàn odidi ọdún bíi 400 ọdún. Ọlọ́run jà kó dákẹ́ láàárín májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun. Ẹ bọ́ ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀ kan pa. Kété kan rè kọ̀wé láàárín òǹgbẹ ìwé òun bí ìwé ṣákálá lírí. Òun náà ẹ̀rá kọ ìṣètò Bíbélì kan gbàwé 76 nìkan gbà yí ọlé gẹ́gẹ́ bí Bíbélì kan yìí ká gbé ká lónìí bá. Ẹ̀rá ní mọ̀ wí èsì mú sí nínú wọn ni. So orúgbà kẹyìn káyà ọ̀yàn láti mọ ọ̀rọ̀ Ọlọ́run kẹ́ mọ̀ dujúdujú, torí kó bá mọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run dujúdujú, oríṣiríṣi ẹ̀tànjẹ lè lọ nínú ayé lónìí bá o. Oríṣiríṣi wàásù lè lọ lórí ẹ̀rọ ayélukára. Ọ̀nì gan kì í ṣògìgùn, kì í ṣe babaláwo, wàá bá lórí ẹ̀rọ ayélukára. Ọyọ́ mọ̀ ṣe Bíbélì bíi méjì kí mo gbé lẹ́yìn. Àmọ̀ràn tòní sí ọ gẹ́gẹ́ bí olùgbàgbọ́, bóyá ọkùnrin lọ́ọ̀yà ni o, bóyá obìnrin lọ́ọ̀yà ni o, mo dúró dùgbà kó agboyè àlùfáà. Bíbélì wí wàá ṣaápọn, wàá tiraka fúnra rẹ láti ṣe ìwà jinlẹ̀ nínú Bíbélì. Ṣé orí Bíbélì ni kó bá jókòó tì í, kó bá ẹ kà á, Ọlọ́run ó lùṣe kọta mọ́ra rẹ̀ ká mọ̀ ọ́. Mo gbẹ́kẹ̀lé nǹkan bá gbọ́ lẹ́nu àlùfáà nìkan, kò rí wí irú èmi bá ọmọ mélòó sí ẹ̀ lọ́pọlọ mi, kò rí wí èmi nǹkan bá ti wí nìkan òun lọ á mọ̀. Wọ́n nílò àti tẹ̀síwájú kó kọjá òpele tèmi gan, kó ṣàwàjinlẹ̀, kó bá ká dáadáa gan, wàá rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run kan Ọlọ́run lò ló nítorí pé ọmọ aran jì fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Òun lọ́lọ́run mú ràn án lọ́ káre jàǹfààní nǹkan Ọlọ́run ti mú kọ́ ọ. Wọ gẹ́gẹ́ bí ọnìkan, wàá ṣàwàjinlẹ̀, wàá kẹ́kọ̀ọ́. Ó dáa kọ́nìyàn mú ké fúnra rẹ̀ kẹ́ mú ṣàwárí òtítọ́. Òun lọkùnrin nìkan pè ní Martin Luther. Ọkùnrin ti tàn ẹ́ jẹ, òun gan kan tí wọ́n ti gbáṣọ sọ́rọ̀, wọ́n ti lọ sí ṣùkúrù àlùfáà. Ibẹ̀ léyà oríṣiríṣi ẹ̀kọ́ náà kọ́ lébẹ̀. Ṣùgbọ́n ìgbà kan Ọlọ́run bá ràn án lọ́, kó rè ka Bíbélì fúnra ara rẹ̀, kó rè ka débi pé Bíbélì wípé olódodo á yè nípa ìgbàgbọ́, iyè rẹ̀ jákun sí. Ìyẹn ní pé ẹ̀ṣẹ̀ nípa ihò àpò ká bá dá. Ìyẹn ní ṣe pé ẹ̀ṣẹ̀ nítorí pa òyà ká bá mú jẹ rárá. Ìyẹn ní pé ẹ̀ṣẹ̀ nítorí pa kété ń ṣe àyèyẹ ká bá ṣe lólódodo á mú yè. Olódodo á yè nípa ìgbàgbọ́. Gbígbọ́ kọgbọ́n ni ó yí kété ayé rẹ̀ padà pátákó. Onírìnmú kéwù rẹ̀ kọjá kó sákò ní ṣùkúrù àlùfáà, kẹ̀yìn lùgbẹ̀. Ọjà kùnrin yà mọ̀ wípé ọ̀tọ̀ ni o, kọ́nìyàn bá ronú pọ̀ àdá ẹ̀ṣẹ̀ rẹ̀, pé Ọlọ́run á dáríjì. Bó ṣe ṣe ni kó bẹ̀ sí kọ̀wé, kó bẹ̀ sí kábíyèlì ń sí, kó bẹ̀ sí ká sí. Ìgbà kan yá, èèyàn àgbòmọ̀ ọjọ́ kó ga jù lúgbẹ̀. Kó jẹ́ pé olórí ẹlẹ́sìn ìgbàgbọ́ líkété àgbáyé ọjà kò gbógun tí o. Ọ̀pẹ lẹ́jọ́ síbẹ̀síbẹ̀ torí pé ó ṣàwárí Martin Luther, ó ṣàwárí òtítọ́ fúnra ara rẹ̀ nínú ìwé mímọ́, òní yí ayé rẹ̀ padà. Lónìí bá kọ́ bá rí ìjọ oníhìnrere nípasẹ̀ rẹ̀ ni o, àti ìran nìkan pè ní Protestant, nípasẹ̀ wọ́n fúnra rẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣàwárí òtítọ́ fúnra rẹ̀, kó yàwé Bíbélì. Ọyọ́ yìí máa sí ọ wí àwọn ọmọ ọkọ̀ á rí níbẹ̀. Ó jẹ́ ó lọ o, ó ju kòónú ayé lọ. Máa kọ́ ayún, ó yẹ kó ayún ẹ̀kọ́ Bíbélì lóòrèkóòrè, kó a lọ sí kíláàsì Bíbélì, bóyá ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, kétí wọn kó méjì á sí, kó bá dẹ̀dẹ́lé, kó ṣàyẹ̀wò rẹ̀. Mo dúró sípò sójà ní ṣọ́ọ̀ṣì, àfi ká àlùfáà ti ṣàdúrà kémi ti ṣàmí ni. Wo nílò jùbà nínú ìran kàáyà. Bíbélì wí kó ṣaápọn láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kó bá dẹ̀ ṣaápọn ni, nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run á mú ìmọ̀, á mú kọ́ ọ́. Wẹ́rẹ́ á dàbí ọ̀nì kan jẹ́ pé òmò èké, oríṣiríṣi ẹ̀kọ́ èké náà mo gbá ìyá kiri sọ̀tún sòtì.
gẹ́gẹ́ bí Bíbélì ti wí, ṣáápọn, nítorí pé ẹ̀kọ́ ò mọ̀ ó ṣe pàtàkì. Bíbélì pé kó bá ti mọ òtítọ́, òtítọ́ á sọ ọ́ dẹkẹ́yìn o, á sọ ọ́ dòmìnira. Mo gbà ọ́ níyànjú kó ti gbìyànjú láti ṣàwàjinlẹ̀ nínú ìwé mímọ́, òye ọ̀rọ̀ Ọlọ́run látòkè á, Ọlọ́run á mú kọ́ lórúkọ Jésù Kristi. Kó bá lọ́lọ́ bá dẹ̀ mú sí ọlọ́kàn náà, wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ lọ sí ṣùkúrù, yẹn ṣùkúrù kan ti kọ́ lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, o yóò ké sí mi, nọ́mbà mi, ẹni Facebook mi, ẹni YouTube mi, wàá rí níbẹ̀, ké sí mi. Kó bá ní ibikíbi kó bá yà líkété àgbáyé, màá yọ̀ ṣàlàyé, màá yọ̀ tọ́ka rẹ sí ìyẹn bí kankan jẹ́ pé Ọlọ́run ti ṣàlẹ̀ṣà ní kété àgbáyé kan tí yóò kọ́ ẹ̀kọ́ láti mọ̀ nípa Bíbélì, kan pè ní iléèwé ẹ̀kọ́ Bíbélì, Bible School. Ire o. Orúkọ mi lẹ́ẹ̀rẹ̀kan sí òun lòjó ọmọ àbálábí tán. Àmọ́ nìmúrì ṣe mí o, mo ti tiraka, mẹ́ ṣaápọn, ọ́ mi ti tẹ́, ṣùgbọ́n mẹ́ nàgà, mẹ́ lépa kí mi yọ mọ ìwé mímọ́, kí mi yọ mọ Jésù Kristi, kí n mọ̀ síwájú àti síwájú sí i. Ire la mú pàdé o, ọdìsín.